Lọ́rọ̀ lẹ́tọ̀ wá, ìlànà ọ̀rọ̀ lẹ́tọ̀ ó mi gbòòrò. Àbídèmí ọmọ Àkàndé ti dé.
Ọ̀rọ̀ àgbà ti dé.
A tún kí alára, a kí ajérò, a kí ọwọ́ràngún àga ìmọ̀tẹ́ èdè, a kí lọ́kùnrin, a kí lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, tarúgbó tomidan, wípé a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí atẹ́gùn ìkànnì yìí bá ń fẹ́ dé. Ìkànnì Lágẹ̀lú 96.7 FM, ilé ìfúnbálá fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó tún ti donípẹ̀ kí a tún kóra wa nu. Wòye ìjẹjọ rèé tá à ń dágbére fúnra wa kí ó bá dijọ́ mẹ́jọ kọ́lọ̀ ọba òkè kó sọ ìpàdé wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Afẹ́fẹ́ ń fẹ́, ìjì ń jà, òjò ń rọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà Ọlọ́run ọba sì dára sí gbogbo wa. Ló kọ́ lọ́gàá lọ́gàá ní ìkànnì yìí, látòrí ọ̀gá wa Túndé Ọmọláwúwo, olóòtú ètò yìí Kenneth Ogbeje Kébugi, ló kọ́ amójú ẹ̀rọ wa ní sáà tá a wà yìí Adémọ́lá Azeez Àṣìṣò bàbá lónílá. Abídèmí ló kọ́ tèmi ò, Àkàndé ló kọ́ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe ló rọ̀, bọ́ bá pẹ́ títí a máa ṣe lọ́jọ́ alẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, mọ̀mọ́ rírì yín wípé ẹ̀ṣẹ̀ tẹ́ ń dúró ti wá. Bẹ́ẹ̀ náà bá ti ń pèèyàn kan gbàgbọ́ ẹ̀yàn ní ọmọ jẹ yín. Kò burúkọ bàjẹ́, ẹja ṣe báyìí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é. Irúfẹ́ ọjọ́ òní nínú tàn lórílẹ̀‐èdè lágbàláyé, nírúfẹ́ ọjọ́ òní tí í ṣe ọjọ́ 23 oṣù keje 1951. Nígbà náà, òfin láti gba owó orí lọ́wọ́ àwọn èèyàn nílẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n ní àlímọ́ lé àwọn èèyàn lásán mú ká mọ̀ wò pé ìlú yẹn ń pa. Bí fèrèsé ewé yàrá rẹ, ilé rẹ bá ṣe tóbi sí, bọ́ bá ṣe pọ̀ sí, iná wọn mọ̀ ká. Ṣùgbọ́n gbẹ̀ngbẹ̀yìn wọn padà yí kíní ọ̀hún padà. Èyí ò kọ́ mọ́ yé wa pé látìgbàdégbà ni nǹkan máa yí padà, ṣùgbọ́n rú ìyípadà wo ní ń dé bá wa? Sí àyípadà tá a fẹ́ ṣe ń dé sí àkàtà kó wa wa náà, eléyìí kọ́ mọ́ rókì ló kan àyà wa. Lónìí, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé àtàwọn olùkọ́ wọn níjọba àbílẹ̀ Oríire níjó ní? Ìgbẹ̀ngbẹ̀yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n láwọn ti rí mẹ́ta nínú wọn, èèyàn mẹ́ta, wípé wọ́n ń ṣe ìkúnlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí yìí. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ọ̀hún níwájú ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá, ìyún adájọ́ Salim Ibrahim, ó gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ wípé àwọn èèyàn wọ̀nyí, Abdulrasaq Umar, eléyìí tí wọ́n tún máa ń mọ̀ sí Abu Khalifa, Yunusa Musa, eléyìí tí wọ́n tún máa ń mọ̀ sí Yunusa bin Musa, àti Shamsu Adamu Sani alias Abu Itsar, wọ́n ní gbogbo wọn pátá ní wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, kán lọ́ọ́ rèé máa lo ìgbésí ayé wọn tó kù láti mọ́ life imprisonment. Àní etí tó bá gbà lọ yẹ kó gbá bọ̀ ni. Ẹ wá já ṣe báyìí lórí Facebook wa, ẹ lè láǹfààní àti wò ó lágbọ̀n bẹ̀ náà bí kinní ọ̀hún bó ṣe lọ. Ẹ lórí Facebook Lágẹ̀lú 96.7 FM. Ẹ wọ́n ní gan ní àfíjí ìròyìn báyìí kò tó àfojúbà nírọ̀lẹ́ tòní. Bí mo sọ lẹ́ẹ̀kan pé bàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe, ṣé fọ́nrán ọ̀hún ti wà ń bẹ̀ káwọn èèyàn kan láǹfààní àti wò ó. Adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yẹjọ́rú wọn bá sọnù wọn mọ́ wá wọn kàn ní. Ṣé ẹ mọ̀ wípé ètò òṣèlú ó ti ń bọ̀ Lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gan àti gbogbo àwọn ìpínlẹ̀ eléyìí tá a jọ múlẹ̀ gbéra wa nílẹ̀ yìí. Nínú àlàkalẹ̀ ìyún tábìlì tí àjọ INEC tí wọ́n yà kalẹ̀, ètò ìpolongo láti mọ ẹ̀yin èèyàn èmi ni ẹ wá dìbò fún ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní bí àwọn tó fẹ́ jáde fún ipò ààrẹ àtẹ́fẹ́ sọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin hàn lẹ́ ń wo ohun táwọn DSS ń kó lọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà gbé ìdájọ́ kalẹ̀ lẹ́yìn lórí. Àwọn kan tiẹ̀ ń wò pé aṣọ wọn wọ́n lọ wọ́n ṣe kinní kan. Àwọn èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, well, ayé ìjọba àwa ara wa la wà, àǹfààní ń bẹ, freedom of speech, ká lè sọ̀rọ̀ kí gbogbo wa náà ká ṣe àtúpalẹ̀ àgbéyẹ̀wò nǹkan. Ṣùgbọ́n ságbẹ̀ngbẹ̀yìn aṣọ wọn dán kọ̀ dán, wọ́n lo handcuff fún wọn, ló fún wọn, wọ́n sà ti gbé ìdájọ́ kalẹ̀ lé wọn lórí. Wọ́n ní ẹ̀wọ̀n gbére, life imprisonment, ẹni kí wọ́n lọ rí lò. Àwọn lẹ́ ń wò lórí Facebook lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ bá dojú wọn mojú wọn nù, ojú wọn nù. Ọ̀dà bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ìpolongo sí ètò òdìbò láti mọ ta ni yóò padà di ààrẹ dípò kan mú sí kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpolongo fún ètò ìdìbò sípò ààrẹ àtìlẹ́gbìmọ̀ asòfin tó ń ti aṣojúṣòfin nílùú Àbújá, wọ́n yà kalẹ̀ wípé bábá di ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tá a wà yóò bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé tí àwọn ìpínlẹ̀ ni láti di ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ àti gómìnà, ọjọ́ 9 oṣù kẹsàn-án ẹnikíní ọ̀hún ó bẹ̀rẹ̀ pẹ̀lú bí àjọ INEC bí wọ́n ti ya bátànì rẹ̀ kalẹ̀. Ibi tí kìíní ọ̀hún wá dé lásìkò tá a wà yìí, ó ti wá di wípé ká fẹ́ máa ṣe rẹ ẹni Lẹ́kì. Ọ̀rọ̀ ọ̀hún ti ń lóyún bọ̀, ó ti ń lágbára, ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, ọmọ rẹ ní òbí fún gbogbo wa. Nírọ̀lẹ́ yìí, mo ní àwọn ìkan òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́ wa tá a wà ní àyìn, látinú ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ African Democratic Congress, ADC. Bẹ́ẹ̀ la ní àlejò látinú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ ká pè ní àkójọpọ̀ PDP àti APM lásìkò tá a wà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa ṣe àfihàn àlejò wa látinú ẹgbẹ́ òṣèlú ADC, Barrister Olúṣọlá Adétáyọ̀ Kẹsà, tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọ̀jìnì nínú bí nǹkan ti nínú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò tá a wà yìí. Ẹ má jẹ́ ń gbẹdùn lọ́wọ́ yín kí n fi kégi. Ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́, olóòtú.
Gbogbo ilé ń kọ́ sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́.
Fi àsìkò yìí kí àwọn ará ilé wa náà o, ẹ kúrọ̀lẹ́ o.
Àwọn náà ń kí yín. Ẹ̀yìn bí mo ṣe ra ṣàlàyé yín ní ráńpẹ́ òun, yàtọ̀ sí mímọ̀ jẹ́ agbẹjọ́rò àti àwọn nǹkan kan àtàwọn nǹkan kan, ẹ tún jólóṣèlú inú ẹgbẹ́ òṣèlú ADC lásìkò tá a wà yìí. Àwọn agbọ̀n bolẹ̀ dìmú káfí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni mo jẹ́ alákòóso fún ètò ìpolongo ìbò fún olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, èyẹn Olóyè Taofik Adégòkè Adégbóyèga.
Ọ̀dà, ẹ wá já ṣe báyìí. Ẹ̀yin wọ́n ní téèyàn bá nílé yẹn fi sọkọ obìnrin rẹ̀. Níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, a gbọ́ ọ̀rọ̀ pé ó ti ṣẹlẹ̀, wọ́n ti dé bí wọ́n ti mọ́ dé o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ẹ̀ mọ̀ pé ntọ́ jẹ mọ́ bí ọ̀rọ̀ bánà bíbí board olóyè Taofeek Adégòkè, ẹ̀yìn béèyàn bá ń dijú rìn láàrin Ìbàdàn àbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kù ó rí. Ẹ̀yìn àwa ń gbọ́rọ̀ pé ẹ̀yìn agbègbè ibì kan o ńlẹ̀ Ìbàdàn ó ṣe bánà kò ṣe bánà, èyí tí ṣe ti ọmọ òye fún ipò gómìnà lọ́dọ̀ tiyín olóyè Adégòkè tó ń tí ọmọ oyè fún ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú ADC olóyè Àtíkù Abubakar, pé wọ́n mú balẹ̀, wọ́n gbé nǹkan kan, wọ́n gbé míì sí tó jẹ́ tàwọn APM. Ṣé kèsì wípé ẹ̀yìn substitution yín ló ti expire tí wọ́n gbé kúrò tí àwọn ń gbé pé àwọn aládàáni náà kúkú làwọn space yẹn?
Olóòtú, ẹ ṣé gan fún ìbéèrè tí ẹ béèrè. Kí n kọ́kọ́ fún yín ní background information. Èkíní tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí èmi ní, a kì í sọ̀rọ̀ lórí Ìtara. Ẹ̀rí ni agbẹjọ́rò máa ń wá. A kì í fi emotion sí nǹkan tí a bá ń ṣe. Tí ọ̀rọ̀ bá dẹ̀ ṣẹlẹ̀, a máa wádìí ẹ̀ dájú ká tó sọ pé à ọ̀rọ̀ wà tí a gbọ́dọ̀ yanjú. Kò sí nǹkan tó ń jẹ́ pé àwọn owó tá a san pé ó ti tán. Àbúrò mi yé yín?
Àgbọ́yé, àwọn èèyàn ń gbọ́yìn.
Kò sí nǹkan tí ó jẹ́ pé owó tá a san pé ó ti tán. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin fúnra yín ẹ lè ka nǹkan tí ẹ bá rí.
Dáadáa.
Àbúrò mi ò yé yín? Àwọn nǹkan tí màá fi hàn yín gẹ́gẹ́ bí ẹ̀rí ó wà ní ibí. Tí ẹ bá wo kíní ìpolongo tí ẹ̀ ń sọ, a ti wà ń bẹ̀ ń sìn, ó ti ń lọ fún bíi ọdún kan. Oṣù mẹ́ta mẹ́ta dẹ̀ ni a máa ń san owó. Tí ẹ bá wo èyí tí mo fi hàn yìí, ẹ̀yin fúnra yín ẹ wò ó. Ẹ wo ìgbà tí a san oṣù mẹ́ta.
Ẹ bá ń gbẹnu sí máìkì dáadáa.
Kẹ́ wo ìgbà tí a san owó oṣù 3. Ẹ wo eléyìí. December 2025, January àti February, ìwé tá a fi sanwó nìyẹn.
Ok, oṣù 2 lélẹ́yìí, kìí ṣe mẹ́ta.
Oṣù mẹ́ta. December, January.
Ok, àti February.
Àti February.
Ok, wọ́n sọ pé December to February, December 2025 to February 2026.
Bẹ́ẹ̀ ni.
Òun lélẹ́yìí báyìí.
Ọdún tá a wà yìí nìyẹn.
Ok, ó jẹ́ oṣù 3.
Ó jẹ́ oṣù 3.
Ẹ ṣe máa bá yànnà náà kọ́ mọ̀ jẹ́ pé ẹ ṣe máa.
Mo gbọ́dọ̀ máa fi hàn yín kẹ́ ẹ máa rí i. Kì í ṣàṣe pé mò ń kọ́ níbí.
Rárá.
Ẹ rí wípé Bẹ́ẹ̀ tí a fi san owó nìyẹn.
N tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Nígbà tó di March, kí owó February yẹn tó tán, la tún san owó oṣù 3 míì. Ẹ wò ó.
Ok, this is oṣù kẹta, oṣù kẹrin àti oṣù karùn-ún ọdún 2026.
Ọdún 2026.
Èyí ò jẹ́ bíi mílíọ̀nù 4 náírà.
Bẹ́ẹ̀ ni, so ìyẹn di oṣù karùn-ún. Tí ẹ bá wo eléyìí tí ó gbẹ̀yìn yìí, oṣù kẹfà, oṣù keje àti oṣù kẹjọ 2026. Ọdún tá a wà yìí.
Oṣù kẹfà dóṣù kẹjọ ọdún 2026.
Bẹ́ẹ̀ ni. Oṣù wo la wà báyìí?
Oṣù keje la wà yìí.
A dẹ̀ sanwó di oṣù kẹjọ.
Ọdún tá a wà yìí.
Ọdún tá a wà yìí. Owó tá a san ó jẹ́ 4,200,000 naira ó ní.
4,200,000. Ok.
So tí àwọn èèyàn bá wá ń ṣe awuyewuye pé àbí owó tá a san ó ti tán ni.
Ló ti jó tán.
Ló ti jó tán, ẹ̀yin fúnra yín á rí i pé owó tá a san ò tí ì jó tán, ó sì di oṣù kẹjọ kó tó jó tán. Oṣù keje dẹ̀ ni a wà So kò sí nǹkan tí ó fún ẹnikẹ́ni ní agbára àbí ẹ̀tọ́ láti lọ yọ bánà wa kúrò ńbẹ̀.
yìí.
Àbúrò mi ò yé yín sí.
Àgbọ́yé.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ kò jẹ́ ìjọnilójú fún irú ẹgbẹ́ wa.
Kò jọ yín lójú lọ́nà wo?
Ó dá bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ sá wò.
Ṣe rí, tí ẹ bá wò ó, tí ẹ bá yọ bíbọ̀dù tí a fi ṣe ìpolongo, nǹkan tó tọ́ka sí ni wípé ẹ̀rù ń bà yín. Nǹkan tó tọ́ka sí ni wípé ipò tí ẹ wà ẹ̀ ń ṣìlò. Ọ̀rọ̀ pé wọ́n yọ bíbọ̀dù ó kàn jẹ́ ìkànnì ìlànà tí ó tàpá sí ètò àti òfin tí ó ń ṣe àkóso ìjọba àwa ara wa ni. Ìlànà tí ó tàpá sí ọ̀rọ̀ òfin pé bó ṣe yẹ kí a ṣe nǹkan leléyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó kọ́kọ́ fi hàn pé ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù bò ṣe bí bá ní ẹyọ kan ni, ṣé gbogbo ẹ̀ wá ni, ṣé èèyàn yọ bá ní ẹyọ kan ká ṣe pé wọ́n bẹ́ẹ̀ ni èèyàn yọ bá ní ẹyọ kan ṣé wọ́n á lè sọ pé ẹ̀rù ń bà yàn nídìí àpè nìkan? Ẹ mọ iye bánà tó wà lórílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ máa gbọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Ẹ yò.
Bánà ẹyọ kan tẹ yọ yẹn, kí lẹ rò ńgbà tẹ fẹ́ lọ yọ?
Ìlé mọ tán rò ṣe mọ̀ pé ń ṣe.
Ẹ̀rù ni, ẹ̀rù ni, ẹ̀rù ni pé ó ń ranjú mọ́ mi, àwọn aráàlú ti nífẹ̀ẹ́.
Ṣé ẹgbẹ́ òṣèlú ADC àti olóyè Tàfíkì Adégòkè, ṣé wọ́n wá dúró lẹ̀ débẹ̀ débi pé odidi gómìnà tó ṣe sáà méjì lẹ́rù fi wá máa bà wọ́n?
Wẹ́ ṣe rí, Bí ẹ ṣe ń sọ̀rọ̀, mò ń rí i pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ sá wò.
Tí ẹ̀rù bá bà wọ́n, wọn ò ní yọ. Àbúrò mi yìí.
Àgbọ́yé.
Tí ẹ̀rù bá bà wọ́n, wọn ò ní yọ. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí inú ti wá dùn ni wípé banner yẹn, billboard lẹ lè yọ, ṣé lè yọ ìfẹ́ tí àwọn ará ìlú ní sí olóyè Taofik Adégbóyèga kúrò lọ́kàn wọn?
Ṣáwọn èèyàn ti nífẹ̀ẹ́ olóyè Taofeek Adégòkè gan ni?
Ṣẹ́yìn ò nífẹ̀ẹ́ wọn?
Gbogbo èèyàn lèmi nífẹ̀ẹ́. Ẹni tá a bá ti jọ níjà tí yóò sì robi romi, gbogbo èèyàn pátá mo nífẹ̀ẹ́.
Èmi nífẹ̀ẹ́ wọn.
Mo sì nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Ìbàdàn.
Èmi nífẹ̀ẹ́ Èmi nífẹ̀ẹ́ wọn.
Olóyè Ìbàdàn náà ni.
Àwa tá a jókòó síbí ń sìn, wọ́n nífẹ̀ẹ́ wọn náà ṣe tẹ̀lé mi wá bí. Àwọn aráalé tó ń gbọ́ wa, wọ́n nífẹ̀ẹ́ wọn náà ṣe ń gbọ́ ètò yín. Nígbà tó mọ̀ pọ̀rọ̀ olóyè Taofik Adégbóyèga lẹ fẹ́ sọ Ẹlòmíín sìn, ó gbé àga ẹ̀ gbágbágbá ti ètò ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀, I mean ẹ̀rọ rédíò, torí pé ó fẹ́ gbọ́.
Fẹ́ sọ.
Ṣé ẹ mọ̀ pé ìwà tí wọ́n wù yẹn, nǹkan tí ò jẹ́ kó tún jọ mí lójú, sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Ni wípé àwọn tó wà nísìn tí wọ́n ń ṣe ìjọba lọ́wọ́, ṣé bígbà tí wọ́n yọ banner tiwọn náà ni wọ́n dépò ìjọba.
Pé wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn náà ni wọ́n fi débẹ̀.
Ni wọ́n fi
Sẹ́yìn tí wọ́n bá ti yọ bánà rẹ̀ mọ́ sábà déjọba ni.
Òun ló máa déjọba.
Ẹ tún gbé mi débẹ̀ o.
Òótọ́ ni mo sọ fún yín.
Ìyún kan lára àwọn àmì.
Òun ló máa déjọba, òun ló máa déjọba.
Pé ìgbọ́n ṣe yọ bánà wọn o ti fún ẹ̀yin ní ìfọkànbalẹ̀.
Ṣùgbọ́n ara àwọn nǹkan tó ń bà wá nú jẹ́ ni wípé torí ojú tí mo fi wò ó, ó pọ̀.
Ẹ sá wò rí àkókò.
Ni wípé Ṣé mọ̀ pé bá ṣe wà yín sìn, nígbà tọmọ kan bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀, a máa ní, "Ọ̀gá mi burú, ọ̀gá mi fìyà jẹ mí, ọ̀gá mi ṣe." Á wá jẹ́ nǹkan tó bá èèyàn nú jẹ́ kọ́mọ yẹn wá dọ̀gá tán, kó wá máa ṣe nǹkan tó ń sọ pé ọ̀gá yẹn ṣe tí ò dá ń gbà náà. Bí wọ́n ṣe ń pariwo nígbà kan pé wọ́n yọ banner tàwọn náà lélẹ̀, ṣé àwọn tí wọ́n ń kùn, tí wọ́n ń pariwo, tí wọ́n ń sunkún pé wọ́n yọ banner tàwọn, ṣáwọn ló yẹ kó máa yọ banner
Tó yẹ kàn náà sí.
Ṣé yẹ kàn ṣe?
Ẹ̀yin kọ́mọ́dà bí gbàtẹ́ pé agbẹ́jọ́ ẹnìkan dá bí ètò bá ṣe ń lọ, ọ̀dà ọjà ẹ̀jẹ̀ ń sẹ́nu kù lágbọ́n bẹ̀rù. Ìbéèrè tí mo wá tún fẹ́ béèrè rèé, torí bí a ṣe ń múra ètò, mo rí lára àwọn èèyàn tán raise their observation pé ẹgbẹ́ òṣèlú ADC gan, fine, àti ara àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ní Nàìjíríà ni wọ́n. Ṣé wọ́n béèrè pé ọ̀rọ̀ wa ṣe primary, àṣe primary, àsìkò tí wọ́n sì upload àwọn ọmọ òye gan, pé ṣé olóyè Taofeek Adégòkè gan, Adégbóyèga, ṣé àwọn gan, ṣé ọkàn ti balẹ̀ lórí wípé àwọn ni wọ́n jẹ́ ọmọ òye fún ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú ADC? Níṣẹ́ ìgbàgbé pé wọ́n sọ̀rọ̀ pé Alàgbé Gbémilékè o, wọ́n ṣe congress o, wọ́n ṣe primary, wọ́n ṣe kinní kan o.
Wẹ́, èmi ò.
Ìbéèrè tí ò bá yé wa náà ni.
Ariwo tẹ́ ẹ̀ tí ẹni wọ́n ń pa yẹn, èmi ò gbọ́. Àbúrò mi ò.
Agbọ́ngbà náà tí ẹgbẹ́ òṣèlú ADC primary ni o.
Èmi ò tẹ́ ẹ gbọ́ pé ìkùnsínú kankan wà nínú ètò ìdíje abẹ́lé tí ADC ṣe. Mi ò gbọ́, àfi bẹ́ẹ̀ yín ṣe ń sọ yìí.
Ọmọ òye méjìlá gbọ́ agbọ́ Alàgbé Gbémilékè náà gbà náà ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Inú òṣèlú wo ló wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí Nàìjíríà tí àwọn èèyàn ti ní jà fún ticket ẹgbẹ́?
Kò ṣeé ṣe náà ní primary wà fún.
Ẹhẹ́n. So tí wọ́n bá jà, tí ipò kan bá ti hun ẹni méjì mẹ́ta, ó di dandan kí wọ́n jà. Ṣùgbọ́n tó bá jà, ìjọ́ tí INEC bá ti jáde pé orúkọ ẹni báyìí ló wà ń bẹ̀, gbogbo ìjà yẹn ó ti dópin. Àbúrò mi ò yé yín?
Àgbọ́yé.
Nínú ADC, èyí tẹ́ sọ yẹn, ara nǹkan tó common nínú primary ni.
Ó ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú mi náà.
Kò sí bí ò ṣe ní ṣẹlẹ̀, but lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó jólùdíje fún ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Ọ̀yọ́ òní olóyè Taofik Adégbóyèga Adégòkè.
Tó ti tí ò ní wọ́n ní wọ́n pé kankan mọ́.
Kò tẹ̀ síjà kankan, kò síjà kankan.
Gbogbo ẹgbẹ́ ti gbà bẹ́ẹ̀.
Kò sí ìjà kankan.
Ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ já di ojú ọjà. Bá a bá ti padà dé, ètò Ẹ̀la Lọ́rọ̀ níkànnì Lágẹ̀lú 96.7 FM yóò mọ̀ tẹ̀ sọ wájú ẹ̀ lẹ́mẹ̀ẹ́hùn. Ẹ̀kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Me and Maggi so good together.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti ní Olúwa bí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa wá fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ di aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prọfẹ̀ Wùmí Jésù Yíga. Prọfẹ̀ Peter Olúwabíóyè. Pásítọ̀ J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pásítọ̀ S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pásítọ̀ Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Tó wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Iná kò sún mi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, 500 naira kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, 500 naira, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, 50 million naira, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Òde o, Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀.
Bó ṣe ń lọ. Ètò tó ń lanilọ́yẹ̀ lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́ka ìjọba, lórí ọ̀rọ̀ òṣèlú. Bó ṣe ń lọ tún lètò tí ó máa dé sétí gbọ̀nyín níkànnì Lágelú 96.7 FM òkè gájò òkè lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí ni o. Bó wa ló ṣe ń lọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ètò tá a pè ní Bó ṣe ń lọ. Atọ́kùn yín ó ti wà ń kalẹ̀, Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ní ètò Bó ṣe ń lọ níkànnì Lágelú 96.7 FM òkè gájò òkè. Ọ̀gánilágelú ti Sátidé yìí ó tún máa lágbára.
Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ. Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀ lólóòtú ètò.
Ẹ̀yin tí pápá Aminat, gbogbo yín lẹ mọ̀ pé Zuri ló ṣe kíni, Zuri ló lọ kọ́ṣọ́kọ́yọ̀kọ̀tọ̀. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé iná dídá ò rọrùn, látòrí gígé àlùbọ́sà, lílọ edé, lẹ́yìn náà ìbànújẹ́ pé ṣé oúnjẹ náà yóò dára, ṣé oúnjẹ náà yóò dùn. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń lo ohun ìsebẹ̀ Zuri ní àkókò ibi ìdáná ti di àkókò ayẹyẹ fún mi. Pẹ̀lú díẹ̀ Zuri, oúnjẹ mi máa ń dùn, òórùn rẹ̀ sì máa ń dùn gan ni. Zuri ló lọkọ sẹ́ẹ̀, ṣọkọyọkọ̀tọ̀ ó ṣe kíni, ó ṣọ́ọ̀kì. Zuri wà ní gbogbo ọjà àti ṣọ́ọ̀bù káàkiri Nàìjíríà ní irú ṣíkì, jọ̀lọ́ọ̀fù, bíìfù àti classic. Zuri ló ṣe kíni, Zuri ló lọkọ, ó ṣe ṣáì.
Make your cooking fun.
Tell me, are you ready?
Tá a bá ṣiṣẹ́ látọjọ́ Monday, káwá fi weekend wa jẹ̀gbádùn lágbóṣágbó kò lẹ́jọ́ nù. Ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Dẹ̀ tún lè bùkà wọn sórí pé máa fi ṣì àpá wọn.
Ètò tó ń múlùú dùn lórí Lágelú 96.7 FM túnbọ̀ nà àrà yọ lẹ́kọ̀tún ní gbogbo ọjọ́ Friday láago 1 ọ̀sán pẹ̀lú Kọ́láwọlé Adéníyì, Kọ́ládẹ́x International ni yóò máa gbé wa kiri lágbóṣágbó. Abala àkọ́kọ́ labala ó wà ń bẹ̀ tá a ti máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àríyá. Abala ìkejì labala pẹ́pẹ́dẹ̀, abala tó máa máa sọ nípa onírúurú ọ̀ṣọ́ tá a lè máa jù tá a lè máa tẹ́ lágbo wà ń bẹ̀. Abala kẹta ẹ̀wẹ̀wẹ̀ ní abala ẹ̀ ọ́dà. Níbẹ̀ lẹ́ẹ̀tì máa béèrè onírúurú oúnjẹ tẹ́ nífẹ̀ẹ́ sí tẹ́ fẹ́ jẹ ní patí. Ẹ pàdé Kọ́láwọlé Adéníyì, Kọ́ládẹ́x International, lọ́jọ́ Friday ọ̀sẹ̀ yìí láago 1 ọ̀sán. Ó máa ta lẹ́nu bíi noodles ₦100 pẹ̀lú àtàrodo 1,000. Ó wà ń bẹ̀, ó máa super.
Mo ní kí n ṣe kọ́ mọ̀.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ètò Ẹ̀là Lọ̀rọ̀ náà ní oníkànnì Lágẹ̀lú 96.7 FM. Ẹ ṣeun. Ibi abáròkọ ti sí yìí náà làá fàbọ̀ sí. Ṣe é gbàgbé pé bọ́yẹ̀ tí ń gbọ́ wa náà lè láǹfààní àti mọ̀ wò wá kétékété lórí gbogbo ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ social media platform pẹ̀lú Lágẹ̀lú 96.7 FM. Lórí Facebook wa, àrò láti sẹ́yìn, ẹ ṣeun. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká Abíọ́dún Oyèládé láti Mọ̀dínà, ẹ ṣeun gan ni. Mike Àkàndé, Manati, ọ̀dà Abíọ́lá Akínwálé Abọ́sẹ̀dé, ẹ jẹ́ kí àwọn àtẹ̀jíṣẹ́ yín kó mọ̀ wá bẹ́ẹ̀ bá sì ní ìbéèrè fún àwọn àlejò mi, ẹ fi síbẹ̀, á láǹfààní láti kà á. Bí a ti wà lójú ọjà, ẹni tí í ṣe alukoro fún ìdàpọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APM, Honourable Michael Ogunṣínà, ọ̀nà ti darapọ̀ mọ́ ní àyìn. Ẹ kú dídá àsìkò yìí.
Ọ̀rọ̀ àgbà, wọn kí n pé ẹ̀kọ́ àsìkò yìí. Àwọn máa ń sọ fún lẹ́pọ̀lọpọ̀ gbà pé mi ò like kan máa fi honourable pè mí. Orúkọ mi ni Michael Ogunṣínà. Ọdún tá a bá ti dìbò sílé ìgbìmọ̀ aṣòfin bí àti ìpínlẹ̀ àbí tí Àbújá, tá a bá débẹ̀ fún honourable kùn.
Ọ̀dà ọ̀gbẹ́ni Michael ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, wọ́n ti dé sí àárín wa ní àyìn.
Àmọ́ báyìí, orúkọ mi Ogunṣínà. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ṣeun.
Ọ̀dà ẹ̀yìn, wọ́n ní ẹni tí ọmọ tí ọ̀rọ̀ kàn ìní ọmọ sọ wípé orí ọ̀rọ̀ lòun bọ̀, wọn ò bá di ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ̀ tó wọlé dé, ẹni tí í ṣe DG fún olùdíje fún ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú ADC, Honourable, ok, Barrister Olúṣọlá Kẹsà, wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n sì yànnàná wípé ọ̀rọ̀ bíbọ̀dọ̀ ní bíbọ̀dọ̀ lè ti bẹ̀ nídìí àpẹ́. Wọ́n ní wọ́n sì fi àwọn ẹ̀rí mọ́ jẹ́mi so, wọ́n fi hàn wá pé oṣù mẹ́ta mẹ́ta báwọn ṣe máa sánú, wípé ẹ̀rù ní ń ba ẹgbẹ́ òṣèlú PDP APM ilé ìtàn fi lọ́ mú bánà tí wọ́n ń fàyà tí wọ́n sì ń gbé kíni tí wọ́n sì.
Ok, so alákọ̀ọ́kọ́ ni pé mo mọ̀ pé ọ̀rọ̀ bíbọ̀dì yẹn, ọ̀rọ̀ tó kò sọ̀rọ̀ tó lọ fáà tó bá ṣe ń gbé yẹn, because mo mọ̀ pé ẹnìkan ló ní bíbọ̀dì yẹn rìn yẹn, ẹnìkan ló ní. Mo dẹ̀ mọ̀ pé àti torí olóyè Ìbàdàn, bàbá wa dáadáa nílùú Taofeek Adégbóyèga tí mo ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀wọ̀, ìfẹ́ àti àpọ́nlé fún. So àti àwọn tó ní billboard àti tó padà gbéṣẹ́ sórí billboard, mo gbọ́n wá jókòó, wọ́n á bára wọn sọ̀rọ̀. Contractual matter ni, àti contract bá ti wà, tí breach of contract bá ti wà, ó ní bá ṣe máa ń ṣe òfin àti òfin tá a máa ń tẹ̀lé wà tí nǹkan bá ti ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àtẹni tó ní irin, ẹni tó ní space yẹn, àti àjọ ẹ̀sà àti bàbá wa olóyè Ìbàdàn, bàbá Taofeek Adégbóyèga tí wọ́n jẹ́ olùdíje fún gómìnà lábẹ́ ADC, wọ́n jókòó, wọ́n bára wọn sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ ṣe sófin àgbà wọ́n ṣe sófin gbà. Kò sí really sí nǹkan tó kan títí wa much ní ọ̀rọ̀ yẹn. Àwọn olóṣèlú kan fẹ́ẹ́ fi ṣòṣèlú ni, kò sí tó kan PDP àbí APM.
Ẹ láwọn olóṣèlú sẹ́yìn èso olóṣèlú.
Ẹ dà, àwa olóṣèlú kan fẹ́ ṣòṣèlú ni. Kò lè sí nǹkan tó kàn wá much nínú matter yẹn, because ẹni tó ní irin sọ pé àyè wà lórí irin o. Ẹnìkan ní ẹgbẹ́ wa ní àtàyè bá wà ń bẹ, èmi fẹ́ ẹni tó wà ń bẹ tí owó ẹ̀ bá ti di o, èmi fẹ́ lo irin yẹn. So ẹni tó ní irin, ẹni tó ní space yẹn, tó gba àṣẹ lọ́wọ́ ìjọba láti lo space yẹn, òun ni ó ṣẹ̀ sí òfin kìrìlì kan tó kan ẹgbẹ́ tiwa.
Wọ́n ló di parí oṣù kẹjọ, ṣé kò wá mọ ìgbà tí wọ́n.
Irọ́, ṣebí kì í ṣe pé candidate wa ló lọ lẹ kíní síbẹ̀ fúnra ẹ̀, kì í ṣe pé ẹgbẹ́ wa, kì í ṣe pé agbẹnusọ ẹgbẹ́ wa ló lọ lẹ kíní síbẹ̀ fúnra ẹ̀ náà, àbí àwọn tó ń bá ẹni tó nírin náà ṣiṣẹ́ náà ló lọ lẹ síbẹ̀. So breach of contract breach ni. Kò dẹ̀ really Mo dẹ̀ mọ̀ wọ́n bára wọn sọ iye òrìlì ṣe ọ̀rọ̀ tó òrìlì kan ọ̀rọ̀ PDP APM much máa yẹn.
Àìlágbọ̀yé. Ọ̀dà, Much ẹ, ṣùgbọ́n kí n tó kúrò lórí ẹ̀, ẹ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn space tí ọba ti vacant tó ṣe nìkan ti lò, wọ́n máa sábà kọ nọ́mbà tí ò ní sí nǹkan kan lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n kàkàn pò ń bẹ̀ ni àwa fi mí sí.
So tẹ́lẹ̀ pé wọ́n kankan bẹ̀ fún àpẹẹrẹ ńsìn, wọ́n ní kẹtẹ́ mi kan tiẹ̀ ń lò tó jẹ́ pé wọ́n ẹni tó ní kò kẹ́ nọ́mbà sí tó bọ̀ èmi mẹ́ni tó ní. So mo sọ pé iṣẹ́ tó wà mẹ́sìn ìjọ ìlú rẹ̀ di àjọ ìṣẹ́ tó wà mí máa parí, iṣẹ́ tó wà mí máa parí ní ọjọ́ báyìí ní oṣù báyìí. Jọ tó bá ti parí ìjọ kejì, mo fẹ́ fi tèmi síbẹ̀. Má ò lè fi nọ́mbà yẹn, má fi nọ́mbà yẹn rárá síta. So ìmọ̀ pé àlàyé yẹn náà máa ń wà tó bá ti mẹ́ tó nírin ìwò làbọ̀rọ̀ dúró kó lẹ nọ́mbà sí. So nǹkan tó ṣẹlẹ̀ ní.
Gẹ́gẹ́ ní àfilẹ̀ báwọn. Ṣùgbọ́n àwọn wá rèézì kìíní kan, wọ́n ní pé níjó ní náà pé bí wọ́n ṣe bí gómìnà Ṣèyí Mákindé náà ṣe pariwo pé wọ́n ká bánà àwọn náà nù, pé wọ́n yọ bánà àwọn lẹ̀, pé ẹ̀rù ìjà ní ń ba ẹgbẹ́ òṣèlú APM.
Well, ṣẹ́rí.
Ṣẹ́rù ìjà ń ba ẹ̀yin ìfẹ́ mi fẹ́ establish nìyẹn.
Ẹ̀rù ọjà ọba wa and ṣẹ́rí, mo fẹ́ mọ̀ mú ọ̀rọ̀ mi díẹ̀díẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn abárísà kẹsàn-án yòmí ni wọn, bàbá mi dáadáa ni wọ́n.
Àmọ́ orí bẹ́ẹ̀ ṣe wọlé tẹ̀ kíra yín dáadáa, bó ṣe yẹ kó mọ rínú òṣèlú náà nù.
Yẹn mi dáadáa, yẹn mi dáadáa, ẹgbẹ́ ni òpapọ̀ àmọ́ àjọ náà fi ara wa tó pọ̀.
Ẹgbẹ́ sì lè pàpàdà yẹn pọ́ǹgbọ̀ bá yá.
Àwọn ará àdíngbàgbọ́ fún àpẹẹrẹ, Ṣèyí Mákindé ṣèjọba lọ́wọ́ ẹ̀, coalition lọ sọ wọn di governor. Ọlọ́run coalition ó lè sọ Adékọ̀mí di governor. Kò sí nǹkan tí ó lè possible. Òṣèlú Ọ̀yọ́ State ni, there is nothing impossible. So what is critical tí mo dẹ̀ ń sọ ni pé ọ̀rọ̀ gbẹ́rù ń bá wa, ẹ̀rù bá wa o, ẹ̀rù bá wa. Nítorí òfin bá wa ni pé àṣẹparí tọ́ọ̀tì wa ni ṣẹ̀dẹ̀ mọ̀ pé ní gbogbo ẹgbẹ́ pátápátá tí ó wà ń ta báyìí tó fẹ́ ṣe governor, bóyá ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti lọ mọ oyè. Well, àti mo mọ oyè wọn, bóyá ǹjẹ́ ti mọ̀ yín tẹ́ ń Tani mọ oyè wọn?
Ṣé ẹgbẹ́ òṣèlú APC? Ṣe bí ẹ mẹni tí wọ́n.
Ẹ má sọ táwọn ẹgbẹ́, àwọn ẹgbẹ́ wọn fẹ́ lẹ́yìn lóko.
Pé Wọ́n ẹbọ ní ẹni tí wọ́n ń fà lọ́wọ́ káàkiri.
àwọn ẹgbẹ́ wọn mọ. Ta ni? Mi ò mọ̀, ta ni?
Èmi lẹ́ ń bi léèrè.
Mi ò mọ̀. Ok, so fún àpẹẹrẹ sí ẹgbẹ́ òṣèlú APC, ọmọ oyè wọn ò tí ì fojú hàn léde. Fún àpẹẹrẹ sí ẹgbẹ́ òṣèlú
Sẹ́nitọ́ Ali tí wọ́n ń nà lọ́wọ́ sókè nǹkan.
Ṣáwọn ni ọmọ
Èmi lébò lẹ́ ń bi léèrè. Ṣé mi já INEC àbí mi ní PRO ẹgbẹ́ òṣèlú
Èmi ò mọ̀, mi ò mọ̀ ẹgbẹ́, mi ò mọ̀ candidate wọn. So fún àpẹẹrẹ nsìn, àwọn kan ní pé, àwọn kan sọ pé Akeem Agbaje ni candidate, àwọn kan ní olóyè Pẹ̀nkẹ́lẹ́ ni, àwọn kan ní Sharafadeen Alli ni, àwọn kan tẹ̀lé sọ́lá rẹ̀ pé Àlàó Àlàó ni. So that's all right, so that's all right. Wàhálà ẹgbẹ́ wọn nìyẹn. Fún àpẹẹrẹ nsìn, ADC náà, yẹn méjì ló ń lè claim sí gubernatorial seat, ticket yẹn. Ọ̀gbẹ́ni kan, Mr. Eleniyan, àti bàbá mi olóyè Àti bàbá olóyè Adégbóyèga Taofeek.
Alàgbé Gbémilékè. Taofeek.
Truth of matter is that, so I'm saying that currently báyìí sìn, àwa nìkan ní ẹgbẹ́ tó ti fún àpẹẹrẹ sìn, Accord sí ẹ̀mọ́ candidate wọn náà. Àwọn ẹgbẹ́ tó làmìlaka báyìí nípìnlẹ̀ Ọ̀yọ́ tó ní role láti play ní Accord Party, àbí Accord ń sìn, candidate wọn kò tí wà certain. ADC issue wà lórí candidate tiwọn náà. APC, àwọn tí wà ní ogun àti ìlà ìlú tí ó sì lọ́jọ́ tí wọ́n bọ̀ ń bẹ́, lágbára Ọlọ́run sì rè wọ́n ní bọ̀ ń bẹ́.
Ẹ mọ̀ sí ìyẹn ẹgbẹ́, ẹ mọ̀ sí pé.
Ẹ mọ̀ bínú, mi ò ṣe pé, mi ò ṣe pé, mi ò ṣe pé. But ní títí ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dájú ṣáká, láì dé ìnàpẹ̀nu, láì ṣe àwítúwí asán, ní straight forward pé Bímbọ́ Adékànbí nìkan ní kò sẹ́ni tó máa du ticket as the ticket of the party, global ticket wa. So fún àpẹẹrẹ nsìn, àwa nìkan níbi tí ẹgbẹ́ wa ti yanjú dé, tá a ti ní wàhálà hílà hílo àbí wàhálà pẹ̀lẹ́ nìkẹ́ni, a ṣe parí tọ́ local government wa ní kódà Ohun mi ṣe ńlá ni.
Láti ibìkan síbìkan.
Ṣe bá pè mí ní ọjọ́ yìí last week, mi ní wá ṣe mo reason, torí pé à ń báwọn èèyàn wa sọ̀rọ̀ ní gbogbo àgbègbè tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá la lọ láti bá àwọn èèyàn sọ̀rọ̀ pé a ti mọ́ oyè o, a ti mú rep, àti mú senator, àti mú assembly, kódà àti mú ààrẹ àti gómìnà. Bó lẹ́sẹ̀ ràn wá lọ́yàn ọmọ ẹgbẹ́ wa, bó láti rí i pé bá ṣe ń ṣe tó fi ń yẹ wá, eléyìí náà yẹ wá. So kìí ṣe pé kìí sọ̀rọ̀ pé bóyá èròjà ń bá wa. Fún àpẹẹrẹ ńsìn, àwa ti múra àjà, àwa ti bọ́ ta, a ti parí pé à ń bọ́ ọmọ ẹgbẹ́ wa sọ̀rọ̀, àti lọ dúpẹ́ pé ọmọ ẹgbẹ́ wa pé fún ticket, àti parí yìí.
Thank you tọ̀.
Thank you tọ̀. Ibi tá à ń dúró dé báyìí ni pé INEC sọ pé August, September 9 ká bẹ̀rẹ̀ polongo ìbò gómìnà.
9
Àwa sì ń retí, à ń retí kọjọ́ yẹn dé ká bẹ́ẹ̀ ta ni. Ẹ lè mọ̀ pé rẹ́gí báyìí làwa múlẹ̀ sọ́pọ̀lù ìgboyà ọkàn pé àwa nìkan, ẹgbẹ́ òṣèlú APM nìkan ló ti ready buy for the campaigns. Fún àpẹẹrẹ ńsìn, ẹ jẹ́ ká sọ fún àpẹẹrẹ ńsìn, ẹgbẹ́ wa nìkan láti ní ọmọ iye wa fún gómìnà ló ti bọ́ta figbákejì tí wọ́n jọ dìbò hàn, tó sì jẹ́ tí gbogbo èèyàn mọ̀, táwọn èèyàn mọ̀ dáadáa pa èdè báyìí nígbàkejì ẹ̀ gíwádìí ní ìlú Ọ̀yọ́, Babalájẹ́ Ògbómọ̀ṣọ́ land, ẹnjìnà Ọ̀bùsàlàwò.
Tókun Sàlàó.
Àbí fún àpẹẹrẹ ńsìn, àwa nìkan senator mẹ́ta ti yanjú, Shina Peller, Àjàdí àtòdìdí.
Senator àwọn yòókù náà ti yanjú.
Ah, kò yanjú o, kò yanjú o.
Olóòtú.
Kò yanjú o.
Ẹ mọ̀ ń bọ̀, mo fẹ́ jẹ́ wọ́n fulẹ̀, mọ̀ ń bọ̀ lọ́dọ̀ yín nìsín.
Kè yanjú o. Àmọ́ torí pé mi ì fẹ́ sọ̀rọ̀, torí pé ṣe rí ADC, ẹgbẹ́ tí Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló pọ̀ nbẹ̀. Possibility náà dẹ̀ wà pé kí pé kò sí ní tí ó lè ṣe lọ́jọ́ iwájú o, pé coalition ló máa ń bí give at government nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. So you are not completely saying no to a possible coalition nípínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ the truth of the matter ni pé ẹgbẹ́ òṣèlú APM nìkan ló ti ready for the political process 2027. Àwa nìkan ń tẹ̀lé sọ́lẹ̀ anywhere. Mo wà ní gbajúgbajà rédíò kan tí ó jẹ́ pé kan náà àwọn guber aspirants ló ní lánàá. Wọ́n dẹ̀ bí pé àkíní kan mo ní òótọ́ bẹ̀ nígbà gbogbo wa káwọn ò lè tán parọ́ fúnra wa. A mọ̀ pé ìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó wà láàrin APC àti APM.
Ah ah, ẹ̀ ń disrespect àwọn other parties nìyẹn.
Mi ò disrespect o. Ah no, mo sọ fún yín pé
Ṣùgbọ́n ẹ máa gbọ́, àwọn ṣàlàyé, àwọn díjì ṣàlàyé, ẹ máa gbọ́, àwọn ṣàlàyé.
Ẹ máa gbọ́, ẹ̀yìn mi ni bàbá kẹsà, ẹ̀yìn mi dáadáa ni.
Àwọn ṣàlàyé, wọ́n ní pé kò sí wàhálà nínú ẹgbẹ́ òṣèlú ADC, wípé ọ̀rọ̀ ti yanjú, wípé olóyè Taofeek Adégbóyèga ni. Ẹ̀yin sọ wípé kì í ṣe bẹ́ẹ̀ nísìn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìṣẹ́jú kan ká tó lójú ọjà.
Ẹ ní sùúrù. Ìkíní náà, identity theft ni ọkùnrin kọ́kọ́ gbé wọlé pé òun ṣe òun ní PRO coalition. Kò sí nǹkan tó ń jẹ́ coalition. PDP APM wà register ní anywhere.
APM là ń ṣe àṣẹ.
PDP APM, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀.
APM là ń ṣe.
Àbúrò mi ò yé yín.
APM là ń ṣe.
Tó bá fẹ́ jẹ́ PDP.
PDP ti yọ kúrò lẹ́yìn ẹ̀.
APM là ń ṣe, APM là ń ṣe. APM
So tó bá fẹ́ jẹ́ PDP, kàn jẹ́ PDP.
Nísàn.
Tó bá fẹ́ jẹ́ APM, kàn jẹ́ APM.
jẹ́
APM là ń ṣe.
PDP APM kò, mi ò tẹ̀ rí registered party kan ní Nàìjíríà tó ń jẹ́ PDP APM.
Ẹ àwọn sọ pé coalition máa ń ṣẹlẹ̀ náà dáadáa náà.
APM ṣe làwọn ṣe.
So kí wọ́n kọ́kọ́ dúró sí ibi tí wọ́n bá wà.
Wọ́n ti sọ ibi tí wọ́n dúró sí, wọ́n lé PM ní àwọn dúró sí báyìí.
APM alápolongo fún.
Ọ̀dà, ẹ jẹ́ n sáré dojú ọjà. Tí n bá ti padà dé, ọ̀dọ̀ yín ni mò ń bọ̀. Barrister Kẹsà, ẹ lẹ́mẹ̀wọ̀n ẹ̀kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Happy 48th anniversary.
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé. Pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run, à ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí: ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Alábàmbí. Ibi ìpàdé: gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
Ní West Midlands Open University, àmú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágbára ò láfiwé òhe.
Bẹ́ẹ̀ni, Áfíríkà.
Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dání gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi Africa Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. Africa Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú oúnjẹ dà nínú ẹni. Ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ̀ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Kò sí lọ́kọ̀ sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500 kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyò kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Lagelu FM 96.7.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìkànnì Lágẹ̀lú 96.7 FM lórí ètò tá a pè ní Ẹ̀là Lọ̀rọ̀ náà ni ibi àbá roko tì sí, òun náà ni a máa fi àbọ̀ sí. Lórí ọ̀rọ̀ tí Honourable Mr Michael Ogunṣina tí wọ́n raise lẹ́ẹ̀kan, wọ́n kọ́ sọ kínní kan wípé coalition pé ó sì lè wà, pé coalition náà ló gbé gómìnà Ṣèyí Mákindé débẹ̀ ní omi 2.0.
Michael.
Ṣé ó sì lè feasible kí coalition wà pẹ̀lú ADC bẹ́ẹ̀, pẹ̀lú APM?
Ẹ ṣe rí.
Wọ́n ní tẹ́wà bá wọn.
Ẹ má jẹ́ kí a pọ̀ tán ra wa. Tí wọ́n bá ní kán máa tó, àbúrò mi ò yé yín.
Àgbọ́yé.
Ẹ wọ́n láwọn ti ní candidate, Bímbọ́ Adékànbí.
Adékànbí.
Ọmọlúàbí.
Ní gbogbo nǹkan, Bímbọ́ Adékànbí lá lọ bẹ́ẹ̀gbọ́n ẹ̀ pé mo fẹ́ bá yín ṣe. Kì í ṣe pé olóyè Taofik Adégbóyèga lá pé Bímbọ́ Adékànbí pé ó yá, mo fẹ́ wá bẹ́ẹ̀ kó ṣe governor. A lè rule out coalition lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n tán bá ní ẹgbẹ́ wo ló lórúkọ ń sìn tó jẹ́ alternative sí nǹkan táwọn aráàlú ń wá, ADC ni. Ìràwọ̀ tó ń tàn lọ́wọ́lọ́wọ́ ń sìn, ìràwọ̀ ADC ni. Àbúrò mi ò yé yín.
Àgbọ́yé.
So tá bá sọ pé coalition fẹ́ ṣẹlẹ̀, ṣé ẹgbẹ́ kékeré ni ó máa lọ bá ẹgbẹ́ ńlá?
Ah, ẹ mọ̀ ìjà tábùkàrà, ṣé ẹgbẹ́ kan wà tó jẹ́gbẹ́ kékeré ṣé?
Ẹ mi ò sọ pé wọ́n kéré jù náà, mi ò sọ pé wọ́n kéré jù náà, ṣùgbọ́n gbogbo nǹkan tèmi àti yín jọ mọ̀ àti kọ́kọ́ jọ là pé kí wọ́n má ṣe òjòrò torí pé PDP náà fi ń tajà ara wọn. Àbúrò mi yé yín.
Ẹ wá ní wọ́n mọ̀ lẹ̀ mọ́ra wọn mọ́.
Àní kán má lẹ̀ mọ́ra wọn, kán jẹ́ ká mọ̀.
Wọn náà ti sọ wípé APM Nísàn.
Wọ́n wá ní APM ni. Ẹ tó bá ń sọ̀rọ̀ political parties, ṣẹ́yìn rí party ní orúkọ APM? Movement náà pè náà.
Allied People's Movement.
Ẹ wọn kò sí party bẹ́ẹ̀, it's not a political party.
Ah.
Congress ladies
But INEC da All Progressive Congress.
ADC náà Congress ni, kò sí party mẹ́ẹ̀ náà. ADC Congress ni, APC Congress ni.
Ọ̀dà ke PDP ló ní party ní tiẹ̀. Ọ̀dà ke ẹ̀yin sọ pé
But actually, ṣe rí o tọ́ bẹ́ẹ̀ ni pé alákọ̀ọ́kọ́ ni pé daddy, ṣe mọ̀ pé téèyàn bá jùyàn lọ, gbogbo nǹkan bá fi jùyàn lọ, ọ lè pé àbúrò mi governor yẹn wá ṣe náà àbọ̀ ọmọ wa ni wọ́, àwa lè tètè guide ẹ, a lè fún ẹ ní bí wàá ṣe ṣe. So mo feel pé tó lè padà ṣe bàbá wa ní olóyè Taofeek Adégbóyèga, wọ́n lè pé àbúrò mi ẹ, wọ́n lè wọ pé a sọ fún mi, daddy àti dé o, daddy àti dé o, ẹ gbà wá.
Ẹ máa kẹ́rù yín lọ bá
Daddy á wò pé, daddy á wò pé àbúrò mi bí màdé kan bí mo mọ̀ ẹ́ oní brain wá continue, wá continue.
Àbúrò mi ò yé yín.
Ok, pé wàá sọ pé ok.
Wọ́n á sọ fún olóyè Taofeek Adégbóyèga pé tẹ́ bá ti parí tiyín.
Ok, ní ọdún 8 o.
Ohun àwa.
Ẹ no, ṣe rí mo daddy, ẹ mọ̀ pé tábà ní ká lo go by the virtue of Oyo State politics and what has happened in the last 8 years, one of the things tí à ń sọ tó dá ọ lójú ni pé this omi tuntun culture tá à ń ṣe, fresh waters, ó dàbí ẹni pé ó ti ń fọ́n sí, ó ti ń fọ́n sí everywhere. Àwọn èèyàn dẹ́fẹ̀ẹ́ omi tuntun yín gan, and àwọn èèyàn sọ pé omi tuntun yẹn jẹ́ kó tẹ̀síwájú. So daddy náà lè wò pé ah, omi tuntun yẹn lásán tó ń fẹ́ yìí, let me not stop this beautiful work that is going on in Oyo State. Ẹ jẹ́ kí no, ẹ jẹ́ kí
omi tuntun, omi rúrú ní nígboro.
Really?
Ẹrù bẹ́ẹ̀.
Omi rírú.
Ah, ok, ṣé lọ́dọ̀ àwọn pensioners sir?
Omi rírú.
Lọ́dọ̀ àwọn civil servants.
Lọ́dọ̀ àwọn Àwọn victims circular road.
Lọ́dọ̀ àwọn civil servants. Ah no, nígbà kan nìyẹn sà.
Omi rúrú.
Nígbà kan nìyẹn sà.
Ó ti kọ́lé wọn padà.
Kódà Kódà àwọn circular road báyìí, wọ́n gbé Ṣèyí Mákindé àtàdékànmí sójà gan lọ báyìí.
Wọ́n ti kọ́lé wọn padà.
Àwọn circular road victims, they are not victims o, honestly. Àwọn circular road residents yẹn nísìnyí, wọ́n ti gbé Ṣèyí Mákindé àtàdékànmí sójà gan lọ. Why? Because nǹkan kan tó ń pè ní àlàyé ọ̀rọ̀, ṣé àlàyé ọ̀rọ̀ yẹn, àwa ti àlàyé ọ̀rọ̀ yẹn bọ́lá circular road yẹn àti ní àlàyé ọ̀rọ̀, àjọsọ ọ̀rọ̀, àgbọ́yé ti wà láàárín ìjọba àtàwọn nta gbọ́dọ̀ àti ṣe ni pé no, there is something called compensation, and n tí mo dẹ́ ń sọ yìí, àwa nìkan là ń san highest compensation jù ní Nàìjíríà báyìí.
Mo ń bọ̀. Ẹ kí lè yẹn ẹ Barrister Kẹsà, ẹ ń gbìyànjú àti ṣàlàyé nǹkan kan lórí yìí.
Ṣe rí, bó tẹ̀ jẹ́ pé mi ò wá síbí láti wá tàbùkù.
Ẹ̀yọ́ kẹsà.
Ẹ bá ń gbẹnu sí gbòǹgbò.
Bó tẹ̀ jẹ́ pé mi ò wá síbí láti wá tàbùkù ẹgbẹ́ kankan, ṣùgbọ́n tí àsìkò bá wà báyìí, ẹ jẹ́ ká jọ sọ kó a ní àsọyé. Tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ pé ẹgbẹ́ wo ni àwọn aráàlú ń wò pé ó lè wá dín, ó tẹ̀lé báwọn mitigate sufferness tí àwọn ń go through lọ́wọ́lọ́wọ́ àti injustices tí àwọn ń rí, abuse of rule of law, abuse of power tí àwọn ń rí, ADC ni ẹgbẹ́ tí wọ́n ń wò. Kì í wá ṣe pé wọ́n ń wo ADC nìkan, wọ́n ń wo tọmọlúwàbí olóyè Taofik Adégbóyèga Adégòkè. Wọ́n gbà pé orúkọ ọmọ ló ń ṣe kíni, ló ń ro ọmọ. Wọ́n gbà pé Taofik Adégòkè ló lè gbé àwọn ṣe kòǹgẹ́rẹ́. Ẹ ṣe pé wábìláì Taofik náà máa ń sọ.
Kọ́lọ́ ń já ṣe kòǹgẹ́rẹ́.
Kòǹgẹ́rẹ́ ló dé.
Ẹgbẹ́ òṣèlú APC náà raise dust kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó fẹ́ papọ̀ mọ́ tẹ́ ń sọ pé yàtọ̀ sówó oṣù àti pension kankan, pé ẹgbẹ́ òṣèlú PDP, ìṣàkóso omi tuntun 2.0, wípé àwọn pé wọ́n kùnà láti jẹ́ kí ìgbésí ayé àwọn èèyàn nítumọ̀ dáadáa. Sí the same thing náà lẹ́yìn náà gbé
Ẹ èmi ò ṣe rí, èmi ò ní sọ pé wọ́n kùnà, màá sọ pé wọn ò mọ̀ ṣe ju bọ́n ṣe ń ṣe lọ ni. Sọ̀rọ̀ mi yé yín sìn, ibi tí wọ́n mọ̀ ṣe dé ní gbogbo àjọ rí yẹn, ṣé bí ọ̀nà àdúgbò tí wọ́n dà tó ń yọ̀ kùlùkùlù ni?
Express ló tiẹ̀ lọ́dọ̀ tèmi.
Ẹ wọ́n dà á, àbọ̀rọ̀ mi ò yé yín. Ẹ rí bí gbogbo títí àdúgbò ṣe rí, àbí ẹ rí?
Wọ́n mọ̀ da títì káàkiri.
Ah, ah. Wọ́n dà wọ́n dà wọ́n dà wọnú agboolé.
Ring Road, Akálà.
Àní wọ́n dà wọ gbogbo ní state, local government to function.
Ah, well,
Ṣe rí ẹ
Wọ́n jẹ́ wọ́n fulẹ̀ lórí yẹn.
Ní state, local government to function, tí state governor ti ń sọ authoritatively pé òun ò lè grant autonomy fún local government, tí gbogbo àjọ mọ̀ pé local government ló súnmọ́ grassroots.
Níwòye tí omi tuntun 3.0 yẹn, kí ni kí?
Kò sí nǹkan tó ń jẹ́ omi tuntun 3.0.
Ìwòye yín lórí 2.0 náà nǹkan.
Àní ṣe rí 2.0 tí wọ́n ṣe mọ̀ pé tọ́lọ́run bá ti kádàrà pé bí nǹkan ṣe máa rí, kò sẹ́ni tó lè di lọ́wọ́. Lọ́wọ́lọ́wọ́ yìí, 2027, a máa dìbò ní February 6, tí olóyè Taofik Adégbóyèga Adégòkè Tó máa di governor, tó máa wọlé governor elect lágbára Ọlọ́run, tó bá di May 29 tí wọ́n máa búra fún gẹ́gẹ́ bí governor Ọ̀yọ́ State, tí àwọn èèyàn á wá rí ìyàtọ̀. Ṣé àwọn ọmọ tó ń jẹ búrẹ́dì nsìn, tó yẹ pé omi ló fi ń jẹ, tó ń san, tí ò bá tí ì débi tó ń fi bọ́tà sí búrẹ́dì, á máa fi bóun gbádùn ni.
tí ń sàn, Téèyàn bá dóko babẹ lómi yóò ní kó sóko.
Á lóun gbádùn ni.
Bẹ́ẹ̀ni, alákọ̀ọ́kọ́ ni pé mo fẹ́ sọ fún daddy pé ní Nàìjíríà báyìí, the second biggest political party is the APM Nàìjíríà báyìí lẹ́yìn APC. That's the major opposition party in Nigeria báyìí. Kí lẹ fi ń wo opposition party ní pé ẹgbẹ́ tó yẹ pé òkè fún àpẹẹrẹ ńsìn, APC ló ní governors jù ní Nàìjíríà báyìí. Lẹ́yìn APC, APM ló kàn. A ní governors méjì, ADC ò ní kankan ní Nàìjíríà báyìí. So in terms of lẹ́yìn wa dẹ̀rẹ̀, kò sí ẹgbẹ́ òṣèlú míì tó ní méjì. Bó ṣe máa ń sọ̀rọ̀ báyìí, APM ní bíi seven senators and ní about 31 House of Reps members. Ẹ tó dẹ̀ dá a lójú pé engagement wa tí base wa tó ṣe increase lọ. In fact, by available data that we cannot controvert, NDC ti ní more stake ju ADC lọ in national politics, but that's not the topic for this evening. So let's speak to ọ̀rọ̀ local government autonomy. Ó máa ń dùn mí pé àwọn èèyàn wa ní other political parties, wọn kì í ṣe àbá rí. Mo dẹ̀ máa sọ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa Ṣèyí Mákindé, ẹ jẹ́ àsọ nǹkan tó yẹ mọ̀ pé àwọn aráàlú àlè dìmú, torí àwọn aráàlú tó gbọ́dọ̀ sọ wa lẹ́nu yìí, nǹkan pọ̀ tó yé wọn. Ṣé ẹ mọ̀ pé daddy, nǹkan kan tó ń pè ní FLC, first line charge. First line charge yẹn, oṣooṣù ní alága council gbọ́dọ̀ sign yẹn. Owó tó bá dé yẹn, wọ́n á yọ owó oṣù primary school teachers, owó oṣù primary health care centers, gratuity àwọn ìṣẹ̀fẹ̀yìntì, and wọ́n máa gbọ́ ní first line charge, pensions, salaries and gratuity. The reason tí àwa sọ pé àjẹ àwọn ìṣẹ̀fẹ̀yìntì ló ń primary level nípa alága council wà very active, pé primary health care center wa wà very active. Primary health care center wa náà state yìí, 251 ló ń ṣiṣẹ́ dáadáa báyìí, torí pé council wa, it's ongoing now, torí pé council wa very very active. Ṣé má gbàgbé, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Primary school, no, àkókò oṣù 8. Currently by ìjọba ṣì kú bí 8 years and 8 months, because lágbára Ọlọ́run
No, nínú 2.0 là ń sọ.
3.0 will continue. Ẹ má worry, mo lè ìdánilójú wà fún yẹn lágbára Ọlọ́run. So ibi tí mò ń lọ ni pé so that a ní lose touch conversation yìí, o tó bẹ̀ ni pé tó yẹ pé autonomy and daddy, and mo like daddy gan, you know I like him, he is a very brilliant lawyer, lawyer tó mọ òfin Nàìjíríà ni. Wọ́n dẹ̀ mọ̀ pé Ṣèyí Mákindé as the governor of the state kò lè wọ̀ gẹ́sẹ̀ autonomy tí law bá ti sọ gbẹ́dẹ̀ sọ autonomy. Supreme Court give a judgment.
Ṣé Supreme Court ṣe law ni?
No, kì í ṣe law, because there is a law making body. A ní Supreme, a ní House of Reps, a dẹ̀ ní Senate. So tẹ́ bá fẹ́ adjust, so ọ̀rọ̀ autonomy, ọ̀rọ̀ constitutional matter ni. So tẹ́ bá fẹ́ adjust, ẹ padà sínú òfin Nàìjíríà.
Lórí ibẹ̀ pé kán yanjú ẹ̀ láti bẹ̀ ká tó lè gbà.
Láti ibẹ̀ Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, ẹ wo, ẹ jẹ́ kí wọ́n á fi kí n fẹ́ bèrè léyìí gbà ń dì ní. Ẹ jẹ́ kí n máa lọ sí ọ̀dọ̀ Barrister Olúṣọlá Kẹsà. Ẹ̀yìn nínú thank you tour tí ẹgbẹ́ òṣèlú APM tán ṣe káàkiri, wọ́n wá ń raise kinní kan, wọ́n ń sọ gbọmọgbọmọ pé ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá jùlọ ADC, wípé gbogbo àwọn local government ńlá torí yọ̀ lè lọ sáwọn gbogbo mi pé àwọn ti kó àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC àtàwọn ẹgbẹ́ òṣèlú mi pé àwọn kẹ̀tíkẹ̀tì náà rọ́ wọnú ẹgbẹ́ òṣèlú APM.
That's the truth now.
Pé ṣé wọ́n ní ṣé wọ́n ní sọ ẹgbẹ́ òṣèlú di kinní kó tó
Ibi tí mo ti ń bọ̀ àti lọ́kàwé jáde Di ahoro.
Olóòtú.
Yes sir.
Olóòtú, tí wọ́n bá ń tàn yín, ẹ má tanra yín. Kí ni mo sọ fún yín?
Tí wọ́n bá ń tàn yẹn, kí ẹ má tanra rẹ̀.
Tí wọ́n bá ti ń tọ̀yàn, kéèyàn má tanra ẹ̀. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tá wà lénìí, tí olórí ẹlẹ́sìn kan tó jẹ́ onígbàgbọ́ tó bá ní àwọn ní program táwọn fẹ́ wá ṣe, àwọn fẹ́ wá ṣe ìsọjí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lénìí, àwọn dẹ̀ máa lo Liberty Stadium. Tẹ́ ẹ bá dé Liberty Stadium yẹn, ẹ ní kò sí èrò ńlùmọ́ ni o nígbà tí bẹ́ẹ̀ bá kún.
Kí lẹ fẹ́ fàyọ? Ẹ bá ń ṣe kankan.
Ní àsìkò yẹn náà, tí olórí ẹlẹ́sìn Islam kan bá ní òun lo Adámàsìngbà, òun ní ètò ń bẹ̀ o, Tẹ́ ẹ bá débẹ̀, ẹ ní ah, ibi ní gbogbo èrò wà.
àwọn èèyàn tó lù bẹ̀ pa.
Tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà tán bá láwọn fẹ́ lo Màpó, tẹ́ ẹ bá débẹ̀, ẹ ní ibẹ̀ kún. Àbúrò mi yé yín, wọn ò lè kó èrò. Sọ̀rọ̀ mi yé yín, èyí tí wọ́n ń sọ yẹn, èyí tí wọ́n ń sọ yẹn, àwọn ọmọ ẹgbẹ́ ara wọn, àwọn péréte ara wọn, wọ́n jọ ń kóra wọn káàkiri. Tí wọ́n bá ń lọ Ògbómọ̀ṣọ́, wọ́n kérò láti Ìbàdàn, wọ́n kó wọn lọ Ògbómọ̀ṣọ́, wọ́n máa ṣe fídíò ń bẹ̀ pé bá a ṣe pọ̀ tó nì, bá a ṣe rí nì.
Tí kì í ṣe pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ti ya lọ sí
Ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ò ya lọ bì kankan. Ọmọ ẹgbẹ́ òṣèlú ADC tó mọ̀ pé àwọn máa gbàjọba Ní 2027.
ní 2020
ADC èwo? Ṣé ADC gbé mi lékè àbí ADC?
Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú
ADC èwo? ADC èwo?
Wọ́n bí
ADC èwo dáṣẹ́ ADC àgbẹ̀ mi lékè.
ADC ò pé méjì.
Oh, okay.
A ti ṣàlàyé kẹ́ ẹ tó dé.
Ok. Kì í ṣe Barrister Bímpé Adélọ́nà ní PRO.
Pé tí primaries bá wà.
Ok.
ADC ò pé méjì.
Ẹ bá ń fún ọ lẹ́sìn sàn, ẹ bá ń fún ọ lẹ́sìn sàn pọ́n náà.
No, kò Mi sọ ẹgbẹ́ yín ni. Mi sọ ẹgbẹ́ yín ni.
Olóyè Taofeek Adégbóyèga Ní candidate ADC
Ní candidate. But na chairman party
nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ ṣe wọ́n ti Ẹ ṣe wọ́n ti
Ẹni PRO elect, ẹni chairman elect. No, ẹ má bínú sir, ẹ gbọ́ tó tún pé chairman elect mú candidate.
Wọ́n ní kò sí problem nínú ẹgbẹ́ òṣèlú.
No problem, no problem, no problem sir, no problem.
Àwọn ò ní problem.
Ẹgbẹ́ òṣèlú Ẹ ṣeun gan ni ẹ.
ADC ò ní problem. Daddy, ADC ò ní problem.
Tó wà ní APM ní kẹ́ lọ yanjú.
Ẹ ṣe, ẹ kò ní sí àǹfààní àti ẹ ṣeun gan ni. Ó ní ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe ìtẹ́bà fífẹ́ jẹ́ ṣe wọn ikú àìbínú. A dúpẹ́ lọ́wọ́ ẹni tí í ṣe DG campaign movement fún Honourable Olóyè Taofik Adégòkè, ìyẹn Barrister Olúṣọlá Adétayọ̀ Kẹsà, ẹ ṣeun. Mr Michael Ogunṣínà, alukoro fún ìdàpọ̀ ẹgbẹ́ òṣèlú APM, ẹ ṣeun tá a pè yín tí ẹ jẹ́ wa títí ọjọ́ 8 tí a tún mọ láǹfààní àti pàdé àwọn èèyàn tí wọ́n bá tí wọ́n kọrin pẹ̀lú wọn. Lára wọn láti rí ọ̀gbẹ́ni Matthew Olúwagbèmíga, Alhaji Ismail Parakoyi, Comrade Ọlásùnkànmí Oyèníyì, Honourable Adétayọ̀ Kẹsà, Honourable Bello Àyànwùyí láti Ìbàdàn North, Honourable Odùọlá Olùgbàdékè ìjọba, PA on security for Olóyè Adégbóyèga. Ẹ ṣeun tí o gbóyin tí ẹ kọ́ orin pẹ̀lú wọn ní ìrọ̀lẹ́ tòní. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí Abímbọ́lá Happiness Olúwa pẹ̀lúmi kú ọjọ́ bí Òkèlèyẹ Israel onímọ̀ kí ọ Ọlámídé Damilọ́lá Davis náà, àyà prophet, ìgbà ọdún ọdún kan ní Olúyẹmí Àwòkọ́èdè tèmọ́ Ọlánrewájú Aládémọ̀mí àyànfẹ́ Elédùmarè, ìgbà ọdún ọdún kan fún gbogbo yín o. Títí ọjọ́ 8 tí a tó máa láǹfààní àti pàdé ló kọ lọ́gàlọ́gà ní ìkànnì látòrí ọ̀gá wa Túndé Ọmọláwúwo Kébùgì náà ni olóòtú ètò yìí, Adémọ́lá Àṣìṣì àṣìṣe ló jẹ́ kẹ́ ẹ máa láǹfààní àti gbọ́. Abídèmí ńlọkọ tèmi o, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe ló rọ̀ bọ́ba pé tí a mọ̀ ṣe lọ́jà lẹ̀ títí ọjọ́ 8, 08135911850. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú, Nàìjíríà ò ní dàrú, ayé ẹnìkọ̀ọ̀kan wa náà ò ní dàrú. Ó dijọ́ 8.